Lógun atalógun kò jẹ́ o, ewé ẹ̀ lókun kan. Ìpè méjì mọ́ta ẹni ọdún mọ́tò gbọ́dọ̀ sọ. Àwa lẹ máa rí ṣọ́ọ̀ṣì àtúnṣe babaláwo. Ẹni tó mọ̀ ló mọ̀ o, ẹni tí ò mọ̀ ni ò mọ̀. Ṣáwó ṣọ̀gbẹ̀rì lólórí àwo, ṣáwó ṣọ̀gbẹ̀rì lólórí àwo. Ẹ̀ka bùsíkà.
Ṣé kò sí?
Tí mo fi dìmọ̀ yín àbí? Kí ló ṣẹlẹ̀?
Nígbà tí ẹ kúrò lára mi jẹ́.
Ẹ wò, ẹ sọ́ra nulẹ̀ gan o, ẹ take time gan o, kẹ́ ẹ má sọ mí nulẹ̀ yìí o, ẹ sọ́ra yín gan o, ẹ sọ́ra yín gan o. Ìyá ẹ sọ́ra yín o.
Ibi tá a dé yìí, ojú ọlọ́mọ òtó ni wọ́n ń pè, kò sẹ́nikẹ́ni ń bí. Ẹ̀gbọ́n mi kan tó ń pè ní Àjàní Amọ́lẹ́gbẹ́ á ní a ti wà lójú ọ̀gbagadè báyìí o, a wà lójú fèrè wa, lójú gbangba wálé àwọn ọlọ́run. Níbi tá a wà yìí, tó o bá ti jẹ́wọ́ fún mi, kó o sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́, wàá kú before 2 days o. Jọ, kí lórí lọ́bẹ̀ tó fi wá aro ọwọ́ báyìí? Pé bóyá nígbà tó fẹ́ kan ọbẹ̀ yẹn, ọkàn rí nǹkan kan tó wá wá aro ọwọ́ ẹ̀ pé ah, nǹkan rí. Jọ, sọ fún mi tó fi bẹ̀rẹ̀ òṣì tó ń ṣe, torí kò yé mi. Please go ahead, please.
Bàbá, ẹ ṣe rí, ẹ sábà mẹkáníìkì sẹ́ni mo ṣe, mo dẹ̀ gbìyànjú títí títí. Ìgbà mi gan, àwọn kọ́sọ́mà mi, mo fọ plọ́ọ̀gì, mo ń tú. Ìgbà mi plọ́ọ̀gì màá tú, màá fọ wọn àní fún lówó. Ìjọ kan mi, ìjọ kan gan, ọ̀gá kan wájọ́ kan, ó ní bóun táyà fọgànáísà. Mo tún wá gbìyànjú tí mo rí pé iṣẹ́ yìí kò jáwó, kò yọwó. Mo wá súnmọ́ àwọn ọ̀rẹ́ mi, wọ́n ní pé tọ̀, nínú gbìyànjú náà ni ọ̀là wà, kí n bọ́ síta, kí n jáde sọ̀rọ̀ ra mi. Ìgbà mo á jáde táwọn lóbì kan, wọ́n ní pé kí n tẹ́ǹdì, pé kí n sá ṣáájú sílé ayé ara mi. Mo ní mi ò lè lo òyàn torí mi ò dájú, mo máa ń bẹ̀rù òfin Ọlọ́run, mo bẹ̀rù ara mi, ìfẹ́ kéèyàn fẹ́ kó báyẹn rárá. Wọ́n á já mi tán pé tí n bá lè romi ìtọ̀ àtomi ìwẹ̀ tí ń papọ̀, àwọn èèyàn wọ́n ti sá máa ń bí sọ pé èèyàn tó pọ̀ ló ń tọ̀ bẹ́ẹ̀ náà ń tọ̀ náà ń wẹ̀ ń bẹ̀.
Your place. Ó ti lo omi ìtọ̀ àwọn aráalé, ó dẹ̀ ti lo omi ìwẹ̀ wọn. Ó dà pé the same place ni gbogbo wa ti ń tọ̀ sí adẹ̀dúwẹ̀ sí. So collectively, ìtọ̀ mi ti wà ní ìtọ̀ lò fún Isaac àtomi ìwẹ̀ mi àtàwọn ọmọ mi.
Kò ju márùn lọ, tọ̀dọ̀ yín lè ju márùn lọ sà, ẹ márùn náà tọ̀dọ̀ yín wà fún.
Àrẹ̀mú, mo ń wò wípé gbogbo àwọn olówó tí wọ́n jẹ́ èèyàn mi tí wọ́n sọ̀rọ̀ àdì mi tó yẹ kó ti ṣe mí láàánú, so ìwọ ló block ẹ̀. Ìyẹn ni pé àìsíkí mi ò ti lò ó. Ìyà jẹ mí, ìwọ Ọlọ́run. Ó ti lo ìtọ̀ mi for five times àtomi ìwẹ̀. O ò lè ṣoríire, èmi mo wí bẹ́ẹ̀ fún ẹ, Àrẹ̀mú. Àrẹ̀mú, o ò lè ṣoríire. So ìwọ ló bá yé mi jẹ́ àtàwọn ọmọ mi báyìí. Ẹ ó dàrú, kò sí wàhálà. Sí tèmi ti mọ̀ pé o ti báyé tiwa jẹ́. Ẹ ní ló máa lọ sí ẹ̀wọ̀n, wọ́n á jẹ́ ìyẹn lẹ́nu. Èní ni máa arrest ẹ, èní ló máa lọ court. Yẹn time, time ṣe wà, wọ́n á arrest ẹ lẹ́nu, wọ́n á lọ court lẹ́nu, wọ́n á tún jẹ́ ìyẹn lẹ́nu. Èmi mo sọ bẹ́ẹ̀, Ọlọ́run.
Ẹ má bàbá, ẹ má ṣe pé.
Mo ti ṣe because kò ní máa pariwo lé ẹ lórí níbi tí.
Ẹ mo ní plan fún yín sà.
Jọ sọ plan tó ní fún bàbá ẹ tó ti lo àìsíkì ẹ.
Ẹ ṣe sà, tẹ bá lè bòmí láti rí tẹ́ ẹ sọ fún yàtọ̀ bá ṣe báyìí sà, mo promise pé lóṣooṣù màá máa fún 300,000.
Negotiation tó ṣe yẹn ò dáa. Ẹ márùn ló lo ìtọ̀ mi àti omi ìwẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ. Ó ṣe sọ owó yẹn di 500,000, kó jẹ́ pé ẹ̀ẹ̀kan tó ti lò 100,000 ni, àbí ìtọ̀ mi ò value ni nínú àìsíkì tó lò? Ṣé o rí pé ìtọ̀ mi value? Ó ti yá wèrè. 500,000 ni mo fẹ́ gbà, mi ò gba 300,000.
Ẹ ṣàṣẹ kó sọ máa continue, màá máa lọ lọ náà ni.
O lè orí ẹ burú ni, o lè lo tọ́ tèmi mọ́. Ibi tá a máa dá dúró lọ lọ dá dúró de omi ìwẹ̀ mi àtàwọn ọmọ mi, máa sọ fún wọn, máa kọ́ ilé ìwẹ̀ sí ọ̀tọ̀ nínú ọ̀dọ̀ wa ń sìn. Àwọn ọmọ mi á máa tọ̀ síbẹ̀, wọn ò dẹ̀ ní wẹ̀ níta mọ́, ibẹ̀ náà ti máa máa wẹ̀.
So ó ti di same èyí tó ti lò sẹ́yìn ni mo negotiate lé lórí yẹn. Ó mọ̀ pé ó ti bá àìsíkì, ó ti bá àìsíkì wa jẹ́. Ẹ sọ bóyá jẹ́ nìyẹn.
Ẹ dákun, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, jẹ́ 300,000. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, mi ò fẹ́ promise and fail. Màá dẹ̀ máa sanwó ná lóṣooṣù.
Ìwọ ná àìsíkì tèmi, Ọlọ́run á ná àìsíkì ẹ. Orí ẹ ti yí, kò sí wàhálà. 300,000 ẹgbàá ló fẹ́ máa san.
Bàbá, mo ti sọ fún yín pé màá máa fẹ́ yín lówó tọ̀dọ̀ tí yín. Ẹ dákun, torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́ bàbá.
But tí wọ́n bá mú ẹ, tí wọ́n bá bí ìyá ẹ̀ rè kó dárúkọ mi, ìjọ yẹn ni màá ní kàn ṣá ẹ pa.
Ṣé bẹ́ẹ̀ jẹ́ tiẹ̀ lélẹ̀ wọn ò lè mú mi lẹ́yìn yín. Àyè lè wa mọ̀jẹ̀ kéèyàn mọ̀ sà.
Ẹ̀mi ò ní sọ fún anybody.
Every Sunday.
Ìjọ tí owó bá já ni gbogbo ayé máa mọ̀ pé ìtọ̀ wọn lòlú àtomi ìwẹ̀ wọn. That's what I call it.
Ẹ ti sà.
That's all.
Thank you.
Bàbá, ẹ rí i pé mi kò fi yọjú sí yín. Mo rí pé kò já ẹ.
Iṣẹ́ kan ló fẹ́ já ní ọ̀dọ̀ mi. Sáwo, ah, iṣẹ́ tiẹ̀ ti já ni bàbá. Bí mo ti ń pẹ́ lágbọ́ pé kí n máa bẹ̀rẹ̀ sí rọ́ bí mo ṣe máa ń ro omi àtìtọ̀. Mo fẹ́ gbá sọ́dọ̀ yín bàbá. Àti láàrọ̀dún náà ti ń sọ mi, ó kàn ń yọ bí ọ̀gá ni. Ó kàn ní Àrẹ̀mú kú sẹ́ o. Ọwọ́ mi bọ́, ah, ọwọ́ mi bọ́ ni. Wọ́n bàbá, ẹ dákun. Ẹ pa mí lẹ mọ́ pa mẹ́ta. Ẹ ṣe báyìí. Àwọn bá yà lólóhùn ló ṣe, mo á pè wọlé.
Kú ọgbọ́n.
Bàbá, tẹ́ ẹ bá sọ kí ní ìfẹ́ da kankan láyé yìí, màá máa fún yín ní 300,000 lóṣooṣù. Lẹ́yìn owó ilé ni o.
Kú ọgbọ́n, kú ìmọ̀, kú òye.
Bàbá faramọ́. Wá ní bàbá wá kọ̀ọ̀kan tẹ́tùn ṣe. Kó dákun kó yọ òun àti àwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ ká kọ́ balùwẹ̀ míì.
Ìyún ń balùwẹ̀ ọ̀tọ̀.
Lọ́tọ̀.
Nínú yóò bí òfu wá sí ọ̀tọ̀ ni.
Káwọn mọ̀ sí lára àwọn tí màá máa mú ìtọ̀. Tó mo jẹ́wọ́ fún pé mo máa ń lò lóòótọ́ ni. Ṣùgbọ́n àtọ́ mo fi ń ṣe fún un. Bẹ́ẹ̀ tí wàá gbà mí tí ẹ mọ̀ pé ìṣòro tí mo ti ní ó ti wà nílé. Ṣé mo ti ń lókọ díẹ̀díẹ̀? Káwọn máa máa rí pé bóyá àbí ṣe mọ̀ pé ó ti yẹ kó ti yé yín.
Ọ̀nà ìburú ńlá gbàyọ sí i. Èèyàn lèèyàn ó máa jẹ́. Ìwọ ọmọ pọ́lọ́gbọ́n rẹ̀ tó gbọ́n tó fẹ́ lọ rè ta omi ní kókó etí aṣọ ni. Ọmọ ọ̀rọ̀ rẹ̀ fẹ́ lọ rè mọ̀, ó fẹ́ mọye ìpẹ́lẹ̀. Ó wá gbójú sókè, ó fẹ́ kàyé ẹ̀ka ìjọ Elédùmarè. Kò lè rí ká. Ó ní iṣẹ́ kan tí wọ́n ń ṣe fún ẹ. Mo jogún iṣẹ́ ọ̀hún lọ́wọ́ bàbá mi Àdánà Ròyìn. Amúnimúyè ni wọ́n máa ń pè sí ọ̀hún. Kò sí bó o bá lo iṣẹ́ ọ̀hún fún, bó bá rí ọ̀hún gbogbo ìgbà, kò ní rántí tí ó fi béèrè nǹkan lọ́wọ́ rẹ̀. Iyì rẹ̀ máa pòórá ni.
Kò ní bí ro lọ́ọ̀ mi mọ́.
Àrẹ̀mú kò lè rántí. Wo, ọlá rẹ̀ ò ní wálẹ̀. Òkìkí rẹ̀ ó máa lọ sókè ni.
Àṣẹ.
Àrẹ̀mú yóò dà fún ọ. Àrẹ̀mú mẹ́kọ́mẹ́kọ́, ọmọ mi tó dáa. Èèyàn ní bẹ lẹ́yìn ọba tí wọ́n fi ń pè lálẹ́ ìbá mi, mò ń bẹ lẹ́yìn rẹ bí ike kò ní wálẹ̀. Ọlá rẹ̀ ó máa lòkè ni. Òkè òkè báyìí lẹ́mú ru sí, òkè òkè lọ́ọ́ máa rè.
Ẹbí mo yín sọ lọ, ẹ mọ̀ pé àwọn people tá à ń really deal pẹ̀lú yìí, wọ́n like presence yín gan, you understand? So absence yín níbi iṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò jẹ́ kán turn up, wọ́n ṣe everything tó yẹ kán ṣe, and now we as a team, we are trying to meet up to them, but since wọ́n ò rojú yín, wọ́n ready láti deal pẹ̀lú anybody. But actually, mo understand nǹkan tẹ́ ẹ̀ ń go through lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nílé, but nevertheless, ẹ má yẹ kó stop yín láti máa show up níbi iṣẹ́. Mo fẹ́ kẹ́ ẹ resume fully padà síbi iṣẹ́.
Ó ṣé, mo dúpẹ́, Tolú. Mo believe pé wọn náà understand àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. O mọ̀ pé mi kì í fi iṣẹ́ mi ṣeré, but Ọlọ́run ní àsìkò tá a wà ó wá bẹ́ẹ̀ nìyẹn. But àwọn nǹkan tí mo máa sọ fún ẹ ni pé sórí gbogbo àwọn tó wà níbi iṣẹ́ yẹn, o mọ̀ pé ìwọ nìkan lẹni tí mo nífẹ̀ẹ́ sí jù, pàápàá jùlọ tó jẹ́ pé mo máa ń fi inú mi hàn kó tó di pé kí n má wá síbi iṣẹ́ mọ́ rárá rárá. O mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn kankan ń ṣẹlẹ̀ sí mi tí ó dẹ̀ ṣokùnfà tí ó jẹ́ kí n wá síbi iṣẹ́. So màá kàn bẹ̀ ẹ́ kẹ́ má torí pé mi ò wá síbi iṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo nǹkan tó yẹ kẹ́ máa ṣe, kẹ́ máa ṣe. Pàápàá jùlọ, mo believe pé gbogbo àwọn tó jẹ wá lówó, ó yẹ kó yẹn ti wọ àkáǹtì.
Sir, ẹ̀yin lẹ kàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn people yìí ò ready láti sanwó kankan in on your absence. So wọ́n sọ pé àwọn gbọ́dọ̀ rí yín káwọn tó ṣe anything.
So ẹ̀ ń sọ ń sìn pé wọ́n sanwó wọlé?
Ẹ now.
Ah. Ok, ó mọ tó máa ṣe.
Yeah.
Tó bá dọ́fíìsì báyìí, jọ gbogbo list àwọn tó jẹ wá lówó yẹn, bá mi forward ẹ̀ sórí fóònù àti contact wọn, so that màá lè gbìyànjú àti lè bá wọn sọ̀rọ̀ kí n tó wọ bí sẹ́ni next week.
Alright, boss.
Ṣùgbọ́n Ó ṣé, mo dúpẹ́.
Kò sí problem. Ẹ jẹ́ kí n máa lọ, sir.
Kó dáa.
Alright.
Ó ṣé. Hello, Báyọ̀. Báwo ni? Báwo ni bí sẹ́yìn? Ok, ó ti bẹ̀rẹ̀ àbí?
That's good. Báwo ló ti ń lọ nísìn? Ó ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Nǹkan tí mo fẹ́ gangan ló ń sọ lẹ́nu yẹn. Ah ah, mi ò gbàgbé, mi ò gbàgbé. Ó mọ kan, ó yẹ kó mọ̀ pé lẹ́nu ijọ́ mẹ́ta mi ò lọ síbi iṣẹ́, mo yanjú àwọn kankan lé lọ́wọ́. But mo promise pé next week màá fẹ́ kó wá bá mi, màá lè settle ẹ̀. Ok, ó ṣe, mo dúpẹ́. Ó wà, ó wà, ó wà. A sì rí alánà. All right.
Bàbá ó nìyẹn.
Èwo lélẹ́yìí?
Ẹ mọ̀ pé àsìkò tá a wà, àsìkò gáràlà wà yìí yàrá.
Ìgara ìgara gùlì, ọmọ gùlálá.
Ẹ mọ̀ pé èbó kan sọ̀rọ̀, èbó pòwe.
Kí ló ti wí?
Èbó ní mathematics is husband of forecast, ìṣirò lọ́kọ dídó.
Wèrè, bóyá ń lówó sí ló yá wèrè sí.
Eléyìí mo fẹ́ jáde sẹ́pẹ́ ní sẹ́tẹ̀ǹsì wọ́n sì. Ẹ fẹ́ kí ẹ máa fi eléyìí rẹ̀ gbẹ kẹ́lẹ̀ fún oyè fi ẹ̀fẹ̀rẹ̀ káàdì sẹ́pẹ́ ní tẹ́ lọ́mọ ẹ̀ ní sẹ́kàn tó bẹ́ẹ̀ sí wáyé kẹ́ ẹ̀ kàn sùn kẹ́ ẹ jí náà ní wọ́n Tàdé ń jáde agbọ́dọ̀ máa tọ́jú yín.
Èmi ló fún ní ọtí yìí àti owó yìí. Ó wá ní ìwọ mọ̀ pé èmi ò lọ anywhere, pé ilé lèmi máa ń jókòó sí, which means pé landlord yín ò níṣẹ́, àbí? Ok, ẹ tó bá rí ẹ ń sìn á rò pé bóyá èèyàn dáadáa ni ẹ, o nice ní compound. Ẹkùn.
Bàbá o.
Orin kan ló bá ọ̀rọ̀ ẹ mu. Ìtọ́dọ̀wọ́ ìtọ́dọ̀là ló jẹ́ òmò tiwa o. Ìtọ́dọ̀wọ́ omi dọ̀là ló jẹ́ òmò owó wá. Omi ìwẹ̀ bá ti pọ̀ lápọ̀jù, owó ló máa mú dání o. Ìtọ́dọ̀wọ́ ìtọ́dọ̀là ló jẹ́ òmò tiwa. Kí ni ṣé gbogbo ṣé àwọn tó wà lágbolé ìmọ̀ orin tí mo.
Bàbá, àwọn tó ń gbénu ilé, àwọn tó gbọ́ lù tí wọ́n mọ tí wọ́n gbọ́ Yorùbá lọ́wọ́ àánú ilé náà bẹ́ẹ̀ ṣe ń ṣe, wọ́n máa fọkàn bá lọ náà. Àmì ò lágbẹ́ ṣe ń ṣe náà, bàbá mi àti ń jọ lọ́rọ̀ ẹ̀dẹ̀fẹ́ máa tó ń já mi láàrin àwọn èrò, mi ò fẹ́ kó tẹ́ máa.
Wọn ò mọ túmọ̀ orin tí mo kọ gbẹ́nu ẹ sọ̀rọ̀, wọ́n ló fẹ́ tóra ẹ fó.
Wọ́n lè mọ̀, bàbá, wọ́n lè mọ̀, wọ́n mú yín lọ sókè náà.
Béèrè màá bẹ́ẹ̀ mú. Mo mọ̀ pé bó ṣe ń tọ́jú mi yẹn, o kàn fẹ́ máa tọ́jú mi lójijì, o fẹ́ kí n jábọ́ sí wọn lọ́wọ́. Gbogbo bó ṣe ń mélé ìwà báyìí làwọn ará agboolé ń gbẹ.
Bàbá, bàbá, gbogbo tẹ́ ń sọ yóò wá òkè sẹ́.
Àbí wọn gbẹ mọ́? Ṣó ò lò tọ́ wọn mọ́?
Àní ẹni sọ, bàbá, ẹ má máa sọ báyìí mọ́.
Mo ti fẹ́ jábọ́, mo ti gbàgbé. Ọ̀dà sọ.
Ẹ ṣe nǹkan àti pa wà lórí ọwọ́ kan tẹ́lẹ̀, ṣé kí n change ẹ?
Ọlọ́run pé àbí kọ́ ló ń ṣàánú yìí ló mọ̀ pé Ọlọ́run ló ní kí n má ti jábọ́. Ó ṣe tiẹ̀ náà àdá àdàfọ́, Ọlọ́run á san ẹ́ lẹ́san rẹ̀. Gbogbo bó ṣe ń tọ́jú mi yìí lówó onírìsìn tó fi ń ṣe, Ọlọ́run á san ẹ́ lẹ́san rẹ̀, nǹkan á dà.
Bàbá.
Wèrè, owó 300,000 tóṣù yìí kò gbọdọ̀ jà. Ó ṣègùn tí a.
Bàbá, nonsense. Ah, sorry, bàbá, no nonsense.
Mo fẹ́ máa jọ ọmọ olórí burúkú obìnrin yẹn.
Ṣé idiot
Mi ò ṣe gba nonsense o. Bàbá, no nonsense. Mi ò gba no, mi ò gba, mi ò gba, mi ò gba nonsense kankan.
Bàbá, no nonsense.
Because I know what I'm doing.
I too know what I'm doing again.
Wèrè ni ẹ o.
Mo fẹ́ràn kan fún yín, I know now.
Ètò ìgbò ra gbúlà fún ló ṣe mọ tó ń ṣe.
That's my subject to you.
A fi irú ìtàn máa fi tan bàbá ẹ̀ parí.
Bàbá, no nonsense.
Ẹkùn, ẹkùn, ìtọ́jú owó. Ah, sorry, oní kí yé sọ.
Gbès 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 gbès.
Ọ̀gá.
Fáàlà rẹ.
Ẹ pẹ̀lẹ́.
Ah, alẹ́ èsì ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sọ àlọ́ àbá.
Ẹ tó kí n tiẹ̀ ọ̀yá sọ́yìn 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 jọ. Ẹ pẹ̀lẹ́ jáde.
Parí mi nì, alọ́ba ni ó ṣẹ̀ dé láti ìlú ńlá ni, ẹgbẹ́ ló wá fi mọ́tò ìta lọ rẹ̀ gọ́gọ́. Ó ṣẹ̀ ṣí wọlé gọ́gọ́ ní wọ́n á wá sáfíìsì kékeré kọ̀ọ̀kan sí i. Bó ṣe ta mí lólobó pé òun fẹ́ ṣe sáfíìsì mọ́tò yẹn gọ́gọ́. Bọ́tú mo ní pé tí bá lọ mú pé kó lọ báyọ̀ kan, kó lọ báyọ̀ kan, kó lọ báyọ̀ kan. Bí àpé mo kàn lọ ń ṣọ́ọ̀ṣì làbáṣà àwọn gan nìyẹn. Bọ́tú mo mọ̀ pé ìyẹn gangan lè ṣe. Àbẹ́mọ̀ ṣá, mo mọ̀ pé ìyẹn lè ṣe gangan ìtòlẹ́ ìjẹ́ kí n sọ pé kó wá bá yín gangan. Mo fẹ́ kẹ́ ṣe kínú mi dùn, káyọ̀ mi kú. Gbé àgbáwo mẹkáníìkì.
Tiẹ̀ ṣé wọ́n làrẹ̀ mẹ́kọ̀ọ́ ni? Ṣé wọ́n làrẹ̀ mẹ́kọ̀ọ́ ni kí n tiẹ̀?
Èmi rẹ̀ mọṣẹ́ wọn.
Ẹ má bínú jáde, mo gbọ́ gbogbo.
So ṣe rí mọ́tò tẹ̀ ń wò yìí, ó ti fún mi problem gan-an. Ilé mẹ́kò mẹ́ta ni mo ti gbé dé. Bàbá, tẹ́ bá ṣe mọ́tò yìí, tó bá ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́, Wàláì, ẹ ti ní connection, ẹ gbàgbé.
Ẹ wo bí ẹ fi ṣe ibi tẹ́ gbé lọ, fake ni wọ́n.
Ṣé ìwọ lọ̀gá ni? Kí ni tiẹ̀ pẹ̀lú fake náà? Ṣé ìwọ lọ̀gá mi? Èmi ni àrẹ mẹ́kò sórí o ti
Bàbá.
Màá má pẹ̀lú ẹ̀.
Ẹgbẹ́ kan sí.
Ọ̀rọ̀ náà bá bọ̀ bàbá ọmọ sẹ́mi nìyẹn. Àwa làwa níbí. Àwọn tí ọ̀pọ̀ sẹ́mọṣẹ́ pọ̀ ládùúgbò yìí. Tẹ́ ẹ bá ń gbọ́ àrẹ̀mú mẹ́kò mi ò pé méjì.
Bá wa.
Ẹnu sọ jẹ́ ẹnu sẹ́yìn.
Lọ́nà pọ́tìrì tọ́jú ṣe orí mi.
Tóore. Ó ń já mi sẹ́ni.
Èmi náà ni Alọ́ba fresh.
Àwọn àlọ́ kílọ̀bù dáadáa. Àgbá kílọ̀bù yìí.
Alọ́ba rè.
Dágọ̀gọ̀.
Ó yẹ kọ́.
Mo dọ́pẹ́ fi gíga lẹ́nu.
Ó yẹ kọ́ tẹ bá mu. Isa ẹ̀fọ́tì.
Dàgọ̀ ẹ̀ ẹ̀ pọ́npọ́n ẹ̀
Ọmọ ológun.
Dágọ̀gọ̀.
Fìtó tútù.
Dágọ̀gọ̀.
Rọ̀bọ̀ tútù.
Dágọ̀gọ̀.
Sọ́ọ̀bù mẹ́kò.
Dágọ̀gọ̀.
Fìtú àdóyò.
Dágọ̀gọ̀.
Àdóyò fìtó.
Dágọ̀gọ̀.
Mẹ́kò.
Dágọ̀gọ̀.
Àrẹ̀mú mẹ́kò.
Dágọ̀gọ̀.
Kí ló ń sọ̀kọ̀ yìí? Ọ̀fẹ́ lọ́sọ̀kọ̀ ọ̀yá àwọn tó pẹ̀lú mọ́tò ẹ̀dú ẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ̀dú ẹ̀jẹ̀ sílẹ̀.
Àfi kó kúrò nínú ilé yìí. Ẹ̀kan tẹnu wọn kì í kúrò nílé, kì í kúrò nílé. Má tẹ̀lé kì í kúrò nílé. Mo níbi tí mo ti ń bá yàn ṣiṣẹ́, wọ́n lé mi kúrò ńbẹ̀. Ẹni kì í kúrò nílé bó mo ti fẹ́ rówó tí mo fẹ́ lọ fi gbálé.
Wálé, wàá finú ilé yẹn lẹ̀ dandan ni.
Ó dà fa nígbà tẹ́lẹ̀ kì í kúrò nílé yẹn, kí ló ń ṣẹlẹ̀ nínú ilé wa gangan tẹ́ fi ní kúrò nílé?
Ẹnìkan wà nínú ilé yín yẹn tó ń lo kádàrá gbogbo yín. Gbogbo yín tẹ wá ń wọra yín yẹn, kòròfo pátápátá, òbútù bẹ́ẹ̀ tẹ̀, kòròfo ayé ní, kò sí nǹkan kan.
Àfa, ẹni sùúrù.
So èmi kéèyàn máa sọ̀rọ̀ bí ẹni tí nǹkan ti ta sí lọ́pọ̀lọpọ̀ báyìí, èmi ò fẹ́ o. Ààrẹ mẹ́kọ̀ ò ní láìsìkì wa. Ó dà láàrin mi pẹ̀lú rẹ̀, sáìsìkì tèmi pẹ̀lú rẹ̀ jọ ní sáìsìkì tẹ̀bi wa ní. Èèyàn láìsìkì wa, ṣé kò ń sàwà ní láńlọ́ọ̀dù lè àìsìkì wo ló wá lò? Ẹ sọ àìsìkì tó lò fún mi.
Àsìkì wà ṣé bí bọ́dà wálé tó ń gbé nínú ilé yìí, ṣe báwo ni mo pàdé tó lórí iṣẹ́ mi ní pé òun ti kó kúrò lé wa, ní pé gbogbo ibi tóun dé wọn láyẹ̀ mú mẹ́kọ̀ọ́ ṣe ló ń lá.
Wọ́n mọ̀ sí noodles. When I do noodles, wọ́n á cook rice. When I cook rice with onions, eléyìí tá a bá lè fẹnu gbá mẹ́, we use our mouth to stop it. Ah, kí wàá ló ń sọ fún mi?
Bọ̀dá mi, bọ̀dá mi, ṣé bá ṣe máa wọlé lé, ṣé oúnjẹ àjàgbé àjàgbé, oúnjẹ tá à ń jẹ tó ń jí oúnjẹ gbé káàkiri, ṣé yẹn ní láìfù wa? Bọ̀dá mi, òótọ́ ọ̀rọ̀ mo bá yín sọ, bọ̀dá mi, bóyá èmi ò mọ̀ kó tá fẹ́ ṣe tí o.
Ẹ máa gbà mí torí Ọlọ́run. Wọ́n ní sẹ́yìn náà máa fi gbé láìfù wa, ṣé rẹ́kọ̀dù wa wá ní ká fi gbé. Àrẹ̀mú mẹ́kò Isaac ẹ̀dùn, ṣé Àrẹ̀mú mẹ́kò lè máa lọ Isaac láàrin mi pẹ̀lú yín náà? Isaac wo mo ní? Torí kò yé mi gan fúnra mi. Ṣé ẹni tí ò ní sẹ́mọ̀ Isaac ni? Ah, ọ̀rọ̀ mi dàbí gbà tí ẹni tí kò ní fóònù no, kò sí kéèsì fóònù náà, kí ẹ máa bá yẹn gà sí recharge card wípé ẹnìkan lo káàdì wa o láì ní fóònù. Isaac.
Bàbá, ṣe wà ókè ṣá? Ṣé nǹkan tí mo ní ká ṣe sínú mọ́tò fún mi nìyẹn? Mo ń lọ síbi tó wà very important, ẹ lè dá mi dúró. Ṣé àwọn pé ẹ kì í ṣe ẹ̀ dáadáa ṣá? Ṣé mi ò fún yín lọ́wọ́ ni? Mo fún yín lọ́wọ́, mo ti fún yín lọ́wọ́ lé. Kí lẹ ti fẹ́? Ọ̀rẹ́ mi, gbà mí nà.
Máa lọ wèrè. Mo kí lẹ sọ pé ó ṣẹlẹ̀ sí mọ́tò.
Hey, hello, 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 Mr. Man. Ah, but we gave you money. Why tó fi ṣe yẹ kó tó yẹ kó ṣe? Ah, ọ̀rẹ́ mi, kí ló dé? Ibo ló ti rí lè idiot yìí?
Kò máa yé mi.
Ẹ ibo ló ti rí fún sẹ́kùmà? Ẹ mẹ́bù. Ewu bóyá báyọ̀ sọ̀rọ̀, ó tiẹ̀ ní mánà rárá rárá. Ah, ah, ó dẹ̀ dàgbà.
Who idiot?
Idiot.
Who idiot? I say who idiot? Don't idiot me o, you too idiot. If you fool me, I fool you. Who are you, by the way? Are you the owner of the car? I know you before. I am Aremeko for all this worldwide. Nobody will know Aremeko unless you know mama. Anybody will know Aremeko here. This motor I will know what
So wà ókè ṣá? Wọn fọwọ́ tọ́ yín ni. Láyé láyé yẹn, má máa gbá mọ́tò bẹ́ẹ̀ mọ́. Láyé láyé yín, kí ló ń ṣe yín ná? Orí yín ti gbálẹ̀ ni. Ìmájì ọ̀rẹ́ mi ò máa rí gbogbo nǹkan tí mo rí.
Nǹkan tí mò ń wò náà ni pé mo mọ bí tó ti rí tout yìí.
Kò máa yé mi o.
Look at
Ọjọ́ tí mo wá òun àti òróró, mi ò mọ̀ bóyá ọmọ iṣẹ́ ẹ̀ ni, mi ò mọ̀ o ni mo bá o. Mi ò mọ̀ pé àgbàlagbà tí ò lọ́pọlọ ni mo gbé mọ́tò fún o.
Sẹ́rẹ́ yìí, ẹ bá délé kẹ́ ẹ wúra yín wò gíláàsì ní o, tẹ́ bá ní gíláàsì ní, ẹ wúra yín ní omi o, ẹ dàbí ẹbọra ní o. I cannot lie you. What is the English of ẹbọra? And if he
Ifi kí ni?
Ẹ fẹ́ máa bọ́ ọ̀rẹ́ mi lójú mi ni? Ṣé òun ló gbé mọ́tò fún yín ni? Ẹ wo, kí lẹ fẹ́ ṣe sí mọ́tò yìí sẹ́?
Ẹ wá yé mọ́tò yìí.
Ẹ kí lẹ fẹ́ yọ ẹ́ńjì fún?
Ẹ ṣe.
Ṣé ẹ́ńjì lẹ fẹ́ ṣe ni?
Ìgbà tẹ lọ́wọ́ ẹ̀ ń gbọ̀n lóòdù ẹ̀ lè kú tá a lọ tábàdé ìlú àmà àti ìṣòro àwọn sísẹ̀mù rẹ̀.
Kò sí problem, ọ̀rẹ́ ti yé mi.
Madam, no post me o.
Ẹ wo, ẹ ṣọ́ra yín. Ọ̀rẹ́ mi, jẹ́ ká máa because jẹ́ kí n lọ, mo máa arrest máa yìí.
Ẹ jẹ́ balance.
Oyè kó wá wá ṣe fàájì lóòtẹ́ẹ̀lì wa.
Ẹ ṣe gan. Sọ fún yín. Ara nǹkan tó rán sí i.
Ṣé family house yín wà bí ilé tiẹ̀ fúnra ẹ̀?
Mo tó pé mo kọ́ ilé yìí. Mo ní wọ́n kọ́ family house mi sí gbòòrò ìlú Ìwó.
Irọ́ o.
Ìwó la kọ́lé family house sí àwọn alálẹ́ ìlú.
Ọlọ́kọ́ ògbélé rẹ̀ mú.
Bẹ́ẹ̀ni, kódà ìbílẹ̀ ti jábọ̀ rẹ̀ mi mú filẹ̀ mú filẹ̀.
Mi mọ̀ pé fìlà jábọ́ lórí mi.
Torí láìpẹ́ ọjọ́ màá mú dé pọ́tìrì, mo ti fẹ́ tí mo ti ń sa adìẹ. Mo ń ṣe adìẹ tí wọ́n ń ta ẹyin ẹ̀ ní everyday. Inú gbìyànjú ìyẹn tíra ní ẹ̀dá tíra náà lọ́ngbà. Ìgbìyànjú mi lọ sọ mí dẹ́n tó nílé báyìí. Èmi náà Àrẹ̀mú mẹ́kùn. Méjì.
Àrẹ̀mú, àmọ́ ó ṣe ń tó burú o. Bá a sì jọ wà láwa mẹ́tẹ̀ẹ̀ta nínú ọgbà kan náà, ó sì ṣe ń tó tó báyìí tó fi parí ẹ̀. Àrẹ̀mú ò ń ṣèyàn gidi.
Ẹ má bínú. Sẹ́wọ̀n àwọn ọmọ sẹ́mi gan mẹ́sẹ̀ pọ̀ tó ń fún àwọn ọmọ bí.
Irọ́ o.
Ọjọ́ tí mo fẹ́ sí foundation lé ìlú ìkọ́rọ̀ tẹ́lẹ̀ lè jáde kúrò nílé tó bá rántí.
Ó ṣe yé mi ní.
Ìjọ tí mo lọ ṣe mọ́tò dídí àyè.
Kúrò àti bóyá ojú yín tó ètè yín ọ̀kan.
Kẹ́nu má jẹ lé.
Ẹ ògbóni mi, ṣé òsì tẹ ní ẹ fẹ́ rí mi?
Kẹ́nu má jẹ lé.
Ògbóni mi mò ń jẹ.
Kẹ́nu má jẹ lé.
Ògbóni mi mò ń jẹ.
Wo inú ọgbà yìí, bọ́gbà yìí ṣe tó yìí, látòkè délẹ̀, ta ni mo fojú jọ láàrin yìí?
Ẹyẹ méjì ò ń jà ṣá, èmi fámi fámi lẹ fojú jọ, èmi fámi fámi dẹ̀ mọ̀.
Ìwọ wà.
Èmi fámi fámi.
Ó dẹ̀ mọ̀ pé tinú tì fún mi ni mo fi fẹ́ràn ẹ.
Bẹ́ẹ̀ni.
Kẹ́nu má jẹ lé.
Ń gbọ́.
Ó ṣẹ̀ mí. Ṣó dáa kírú ẹ ṣẹ̀ mí kí n má lè wí ẹ àbí kí n má lè bèbí lọ́wọ́ ẹ? Ṣó dáa bá?
Oya, ẹ wí bí tèmi fámi fámi kí n gbọ́ o.
Kẹ́nà má jẹ́ lé, ṣó dáa kárẹ̀mù mẹ́kò ó kọ́lé àwòṣí fìlà kó kò lè wí mi? Ṣé tó o bá wí mi, ṣé máa pé kílé má jókòó lórí ilẹ̀ wa?
Ẹ má bínú, èwo nù àwọn Àrẹ̀mú ló kọ́lé o? Torí èmi ò lẹ́bí lè sọ fún mi pé òun kọ́lé àbí Àrẹ̀mú kan ní fámìlì mi sílé. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ gangan ní kẹ́ já mi tán.
Kẹ́nà má jẹ̀lé o ò lẹ̀bi kí ń járẹ̀ mú ọ̀gá ẹ mẹ́kò òun rẹ mo ń wí.
Babalanke, Babalanke, ẹ má gbé yẹn wá o. Ṣé ń gbọ́? Inside this life, ọ̀gá mi kọ́lé, èmi ò wá nímọ̀. Ẹni sùúrù, ṣé lójú ayé ni àbí lójú oorun?
A inú ọdún ìrò kọ ẹsẹ̀ ara rẹ̀ rò fi mú mi débẹ̀. Ilé àwòṣí fìlà wà kí mo débẹ̀ kí mo gborí sókè báyìí látọwọ́ pàkọ́rẹ́ fìlà mi ti jábọ́. Ilé wà.
Ọ̀rọ̀ wọn yé mi bọ̀. Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ yẹn yé mi bọ̀ tíírí tí ọ̀rọ̀ yẹn ti yé mi. Tó bá yẹ pé lórí ọ̀rọ̀ pé lèmi fáwọn mi tí mo ṣe máa ṣe fàájì fún yín ká rọtí fún yín yẹn, ẹ bá tún fẹ́ jẹ́ kí rọtí fún yín, kò dìgbà tẹ́ bá múlẹ̀ fún mi, ẹ ń múlẹ̀ rè. Ṣé ń gbọ́? Sàkámàjì lẹ́ ń lò fún mi yìí, ẹ yí ẹ bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, ibẹ̀ yẹn ti bọ́ sọ̀bù yìí. Ṣé ń gbọ́? Ẹ ṣe tuntun, ẹ ṣe mí.
Kẹ́nà má jẹ́ àbí kan pè ṣé èyí tí mo wí lẹ́sẹ̀ ń ṣe mo mú gbẹ̀lẹ̀?
Ẹ múlẹ̀ fún mi ni o.
Tó bá jẹ́ mo mú gbẹ̀lẹ̀ wà kí n mẹ́sẹ̀ kó lórí ẹ̀.
Ẹ gbẹ́sẹ̀ kó mẹ́.
Kí n gbẹ́sẹ̀ kó ẹ yóò á dáa fún ẹ. Sórí ihun tí màá wá wí fún ẹ, ẹsẹ̀ làgbà ń yá o, àgbà kan kì í yánu. Kó o bá dé àárín àwọn ẹgbẹ́ ẹ, má wí ẹnì kankan pé bàbá Làǹkẹ́ rò sọ fún ẹ pé Àrẹ̀mú Mẹ́kò kọ́lé o. Kó o bá wí fún wọn pẹ́rẹ́ kí mo bá gbọ́ ibi rò ti gbọ́ wàhálà kó ń tọ̀ wá. Èmi kọ́ o, má wí ẹnìkan o, òótọ́ rẹ̀ mo wí fún ẹ o, má wí ẹnìkan o.
Ṣé nínú ayé yìí kan náà mo gbọ́rọ̀ ènìyàn pé ọ̀gá mi Àrẹ̀mú Mẹ́kò fún ẹ̀fọ́ rẹ̀ ó kọ́lé? Irọ́ ni. Mo ti mọ ọ̀rọ̀ bàbá Làǹkẹ́, òun bá fẹ́ ẹ ká ló gbẹ̀mú fún mi ká fẹ́ fọ̀rọ̀ wá mi lẹ́nu wò láti mọ̀ bóyá ọ̀gá kọ́lé àbọ̀ ọ̀gá òkọ́lé. Bẹ́ẹ̀ yín bá náà gbọ́n, ẹ mọ̀ pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà fọ́ẹ́fọ́ ẹ kò wọ́ kèrègbè ẹ. Ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, ẹ yé o, ẹ yé o, ẹ yé o, ẹ ní kàgbákò o. Ṣé ń gbọ́? Ṣé rí ọ̀nà fún òun lọ́nà òun? Ṣé rí àṣírí tí mo fẹ́ bẹ̀ yín sí, tí mo fẹ́ já yín sí, tí mo fẹ́ rẹ́ yín sí? Ẹ jọ̀ọ́ tó tọ́nà, ẹ bá mi fi ṣe ọ̀rọ̀ àṣírí o.
Láì polówó oògùn, kí ló ṣẹlẹ̀ gangan?
Kẹ́rin máa jẹlé sọ̀rọ̀ àṣírí òfin sọ kò sọ níkẹ́ ò lè sọ fọ́ nìkan.
Ṣọ́ọ́jì pàtì ní báyìí.
Kò yé mi o.
Àjẹgbọ́n pé ọ̀gá ti kọ́lé.
Lámbébé, Lámbé, olóòbùkún lọmọkùnrin. Dákun o, ọ̀rọ̀ gidi wo ní bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ tó wá tún fò nísìn?
Karamajẹle sórí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ ó dáa, ìbárẹ̀ kò dáa. Bí kí o máa wo sinimá bọ̀ báyìí láti wájú, kó má dùn, kó má dùn, kó wá dégbẹ̀yìn báyìí, kó wá bàjẹ́, kó má dùn mọ́. Karamajẹle, ọ̀gá olùkọ́lé sórí ọ̀gá tẹ́ ń wò yìí, èmi àti ẹ̀ ẹ̀ pọ̀ báyìí jẹ́ wàrè. Ó máa ṣu, èmi wà. Ó máa tọ̀, èmi wà. Ó máa raṣọ, èmi wà. Ó fẹ́ jẹun, èmi wà. Èsì tó máa ṣe báyìí tí kò ní sọ fún mi kò tí ì kọ́lé.
Ẹ Lámbébé káàtì àsọ̀lé ọ̀gá kọ́lé. Èyí tí ọkàn àánú, èyí sọ̀kan ìkẹyàn má jẹ lẹ́nu, èyí mú ni kùkùkùkù, òfẹ́ sọ́kàn, òfẹ́ sọ́kàn, òfẹ́ sọ́kàn, kí ó fẹ́ sọ bẹ̀ káàtì ọlọ́gà kọ́lé èyí sọ́kàn lóòótọ́, àmọ́ wípé kì í kọ́ máa sọ, ó lè jórí lọ́sọ̀.
Lámbébé, ṣé àwọn pé tọ̀gá bá ń ṣe ọ̀gá máa ń kọrin kan pé ilé olókèrè méje olókè mẹ́jọlá o, kò ṣe fi kọ́mọdé ṣeré. Ṣe rí ẹ̀mọ bàbá Làǹkẹ́ mẹ́kò tó ń ṣàgbà tẹ́lẹ̀ tó rí ṣàgbà mọ́, òun ló bá pè mí lánàá pé kémi wá, òun fẹ́ já mi tán, òun máa rẹ́ mi sí, òun máa lá mi tán. Ló bá sọ fún mi pé ọ̀gá kọ́lé, pé ọ̀gá mú òun lọ lé yẹn ti retí pé lé yẹn bàǹbàǹ báyìí pé tí máa rí lè máa kájẹ́ kù kalẹ̀.
Ẹ ó tó tó èsù kan nù láì ṣe yíbò.
Tọ́gà bá tiẹ̀ wá kọ́lé, sọ́gun òfin wálẹ̀ ká kú sí ghetto ni wọn ò ní kó wa lọ bẹ̀. Orí ká wọ́n lè lọ.
N bá sọ fún yín, tẹ bá kọ̀ bẹ́ẹ̀ bá lè gbọ́, kò sí ọ̀nà ìnáfẹ́ làwọn ẹ má jẹ́ kẹ́ta ẹ̀ kọ́kọ́ gbọ́.
Ọ̀ nìkan. Lámbébé sórí ìpa iṣẹ́ àlọ́ àtọ̀ pé láláṣẹ. Kẹran má jẹlé bí kò rí kò ní sọ o, ó lè jó tọ́ lọ́rọ̀ yẹn sọ o.
Ẹ máa lọ. Ẹ máa lọ.
Àrínúròde olùmọ̀.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ kó sí lọ, ẹ máa lọ.
Iṣan ọrùn ẹ yóò já dànù, ọmọ iṣan méjì ti cut.
Bá wa.
Ó máa já dànù.
Iṣan ọrùn wèrè bóyá dìde. Ẹ bí Chinese.
Lábẹ́bẹ́.
Ẹ àmọ̀lé àmọ̀lé.
Àmọ́ nǹkan ìlú yìí mọ̀ lára ẹni. Ọ̀gá òkọlé kò ní sọ fún wa ni.
Irọ́ wà, irọ́ wà, wà gbọ́. Sórí agúnbàjẹ́ ònàgbó, agúnbàjẹ́ ònàdó, agúnbàjẹ́ ònàdó, ẹ̀gún ẹnu báyìí ònàdó wọn ẹnu ìbáyìí ònàdó bá kẹnu máa jẹlé.
Emperor. Emperor.
Kí ló kún lẹ́sẹ̀?
Emperor. Ẹyẹkẹ ẹyẹkẹ lórí burúkú ni ẹ kì í ṣe emperor. Ẹ jẹ́ dàmọ́lá láti emperor kọ pẹ̀rọ ni. Ọ̀tọ̀ ọ̀tọ̀.
Amọ̀lé.
Ẹ.
Ọgbẹ́ òtí kọ́lé sá ẹ gbọ́.
Ayọ̀.
Kí la tún rí bọ́? O fẹ́ wá rí mi? Owó tún nìyẹn o. Ó yẹ kó mọ̀ pé mo mọ̀ ẹ́, ṣe bá búrò mi ló jẹ́. Anyway, mi ò sí nílé báyìí, mo fẹ́ sáré jáde. But mi ní pẹ́ dé, o lè má rí mi lénìí. Yes. Tó bá wá, nǹkan tó fẹ́ wá gbà ò lè rí lénìí. Ok, jẹ́ kó dọ̀túnla. Tó bá di bí 12 lọ́túnla kó wá. Mo ti gbọ́. Mo ní mo ti gbọ́ 12 lọ́túnla. Ṣó gbọ́?
Ẹ wá, ẹ wá, ọkọlà, ẹ wá, ẹ wá. Ẹ Mr. Remo àbí kí ni wọ́n ń porúkọ yìí? Mo ti wá yín káàkiri o. Ìgbà mi mo máa dúró sẹ́nu ọ̀nà tọ́lẹ̀tì bóyá máa rí i pé ẹ tẹ̀ fẹ́ wọ tọ́lẹ̀tì. Ká ní mo rí yín ni, àṣírí yín ti tú o. Ẹ̀yin ọ̀kọlà òfò yìí. Tí láyín dàbí burglary window. Ṣé ẹ bá a ṣe pọ̀ tó nulẹ̀, why you use our ẹ ìwọ wèrè yá mi lóyìnbó àsìkì. Ẹ lọ.
Gbogbo ní mo kó tó ń ṣe la. Kí ló ń ṣe? Nígbà tí àwọn fúnra fúnra tájọ fẹ́ lóko sí pé kálá ṣe wèrè fẹ́yàn ká bójú ẹ̀jẹ̀. Tẹ́lẹ̀ tó ẹ kárí kàkàkà ká faṣọ ẹ̀yà. Ìwọ wá lọ mú òun láti bẹ̀rẹ̀ tíírítí.
Ó tó yọkì yọkì kọjú sí lọ́rọ̀ bí ẹ bá tú ẹnì gbígbẹ́ kò ní sẹ́bẹ̀ bí ẹ bá máa play CD ilé ayé yìí àmì kàkàkàkà kàkàkàkà wọ́n máa ya gbéra tán ẹ ká fún ìtura sọ̀rọ̀ jẹ́ndọ̀ wọn náà lọ sí kìnnú kọ́mpáàdì àìsíkì ẹ̀ lọ́fẹ́ lò gan-an ìwọ wá lọ́pàá olé ọ̀gá tiwa lórí pé ọ̀n lo kádà rẹ̀ ń lásìkò ẹ̀ àìsíkì ẹ̀ lọ́fẹ́ lò àìsíkì ẹ̀ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ìlànà bí kàkàrà fọyà.
Ṣé torí ọ̀rọ̀ rádà àdá tẹ́yìn méjèèjì tẹ́ ẹ ṣe dá mi dúró rè?
Kókó ọ̀rọ̀ ni.
Kókó ọ̀rọ̀ wèrè wo? Àti pé ìwọ tó tiẹ̀ tó fẹ́ sọ pé ẹnìkan sọ̀rọ̀ dáadáa o, ọmọ ẹ búra, ìwọ tó jẹ́ pé òun ẹ ti á tán yìí. Bóyá ọtí máa sọ níta kó tó wọlé, ọwọ́ àti ìgbà ọbẹ̀rẹ̀ sọ̀sọ̀kùsọ̀. Mo rò pé orí burú jẹ.
Kókó ọ̀rọ̀ ni. Kẹlẹ́ máa jẹ, kẹlẹ́ máa jẹ lọ́sọ̀ọ́sọ̀, máa wù wá ká. It's me, it's me, it's me.
Mo rí ẹ, sọ́ngbọ̀n mo rí ẹ, àrà máa pa gbẹ̀mí fún mi, máa gbé mi jẹ.
Ẹ Ṣàngó, Ṣàngó, àjẹmọ́ ojú àlà, ọmọ tágàn ń jáde pẹ̀tẹ́mọ́ olómi ṣe. Jẹ́dọ̀, ṣé pé mo béèlì ẹ lé ni?
Láti wo?
Láti wọ́n bí ká ẹ̀mú ni.
Ah, yes, mo jalè ni.
Ṣẹ́gun sẹ́fúnlẹ́ kí náà pé kí wọ́n máa dé kí wọ́n máa gbà ṣe fún ẹ, wọ́n máa kẹ́fìtì today judgement ìdájọ́ dé ìdájọ́ jẹ́dọ̀ ìdájọ́ tiri kẹ́rẹ́ máa jẹlé dúró jẹ́dọ̀ sí ilẹ̀.
Mo bá ṣubú, mo fẹ́ ṣubú.
Èèyàn méjì, èèyàn méjì ló dé.
Sáré, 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 sáré.
Ṣé wà ẹ́?
Lọ́lọ́mọ sí àṣelà. Bẹ́ẹ̀ ọtẹ máa gbà sórí náà lè tí ì sọ.
Àwọn bàbá mi bá tẹ̀sí wá mọ̀ yìí, bàbá mi àti sórí dàbí.
Ọlọ́run èmi tiẹ̀ ti gbọ́ pẹ́.
Kí n má fọ̀rọ̀ pa pọ̀lọpọ̀lọ péjọ bó ṣe máa ń ṣe fáwọn
ṣe fáwọn ṣe ní ọmọ ìyá mi ẹ bó ṣe bẹ́ẹ̀ fún wa kókó yẹn gan
ẹnu ẹ tiẹ̀ yájú ẹnu tèmi lọ.
Mo ṣe wà yìí. Mo ti spend láàrin.
Bàbá mi ti
yá bàjẹ́.
Gbogbo bẹ́ẹ̀ ṣe wà yìí náà, mo sọ lẹ́ẹ̀kan ẹ̀ sàmì àdúrà. Ẹ máa bá báyìí kú mi.
Àbá mi máa rí bẹ́ẹ̀.
Ẹ bá ní kò lè rí bẹ́ẹ̀ rárá ló nìyẹn.
Àwọn máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀.
Àfikà ara láàánú.
Àwọn bàbá ẹ bá mi àwọn máa gbádùn kú tí wàá rí.
Ọ̀gbẹ́ni gbà. Ẹ wà kí ló ṣe yẹn?
Bàbá àwọn oríta ti sílẹ̀ kan nìyẹn tí mi fọ́n lówó mọ́. Ìmí yẹn máa fọ́ gíláàsì, wọ́n fẹ́ tọrọ owó ẹ̀kẹ́ máa fọpọlọ sí náà.
Aláyé ẹ má dáhùn tí ń jà rí. Ní gangan ni ìyá ọbẹ̀ ṣáà ti rí. Bàbá mi mú alẹ́gbẹ̀ẹ́ yẹn kọ́.
Má lọ náwó sisi bíjọ bá ṣe ṣe ní támákì mi fún ló ń jọ́sàn nìyẹn.
Ọ̀gá mo jẹ́ ẹ má bínú yẹn, ọmọ kékeré ni, ọmọ kékeré ò lè ṣe kó má ṣe bí ọmọdé.
Kò sí wàhálà, ẹ má máa rọ̀ sí ara yín láti fẹ́ fún lẹ́mọ̀ sí bí ẹ pẹ́ ẹ̀rọ lárí.
Kí ló ṣe ẹ fara ẹ balẹ̀? Alani Mẹ́kò.
Ọ̀gá.
Bàmí àgbàlagbà oyè.
Port of correction ààrẹ múlẹ̀mí Alani òrìṣẹ́ wèrè ní ẹ má bọ̀ kọ̀bẹ̀ kúnú pè mí. Ààrẹ mẹ́kò ló bá sọ̀rọ̀.
Ààrẹ mú ló máa sọ̀rọ̀.
Ẹ mo kó sì gbé ni.
Ààrẹ Mẹ́kò.
Ló lẹ̀ lọ ìwọ ló ní.
Àrẹ̀mú ọmọ ìyá rẹ̀ mú.
Alani bẹ́ẹ̀.
Ọmọ ìyá.
Ṣé bó ṣe wù ẹ́?
Ó yá lọ.
Ṣé bó ṣe wù ẹ́?
Ọlọ́run tẹ̀lé iṣẹ́. Àwọn tó bá ní o bá tẹ̀lé
Ọlọ́run lẹ́yìn ìwọ tí ló kọ́ Alani Mẹ́kò bá mi.
lówó
Ó bẹ̀rẹ̀ gbẹ̀mí ni wọ́n àìsàn ọmọlógo.
Kí ló ṣe yẹn wá, kí ló ṣẹlẹ̀? Ó ní fún bàbá rẹ̀.
Mo di méjì mú, mo di méjì mú.
Ìwọ ní sùúrù, kí ló ṣe ìyá, kí ló ṣe, kí ló wọ́ọ̀kì tó ra sà? Jọ nítorí Ọlọ́run, kí ló ń gbénu ìyá ẹ̀?
Kí ló gbé mi ṣe memory card ni?
Ó dàbí ló ṣe wá fún yá àgbà pé gàtó yóò máa wálẹ̀ bẹ́ẹ̀, kí ló ṣe ìyá?
Ẹ wò bójú yóò kẹ́mi jáde kówó jáde jọ.
Owó wà ọgbẹ́ni jọ.
Wá kí ló ṣe
Mo ti tẹ́ńdọ̀ ọwọ́ mi, mo ti. Ẹ níbo níbo.
Ìwọ wà.
Èmi ni o.
Kíkòdè kíkòdè. Ṣé bá ti máa máa wòran nínú ṣọ́ọ̀bù yìí rè? Àbó kò rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Àrẹ̀mú ti kọ́lé, Àrẹ̀mú ní mọ́tò. Ká ẹnìkan bá gbé mọ́tò wá sí ṣọ́ọ̀bù yìí, ká bá ṣe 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 kí kò bá ṣiṣẹ́, kó bá pòun máa tà, Àrẹ̀mú rò máa kọ́wọ́ bá pòun máa kówó lè. Kò ní dá lọ́bọ̀ fòun tó nà. Ṣé bó rí ilé tárẹ̀mú kọ́? Àbí kì í ṣe pàjọ́ débẹ̀? Ẹ̀rù Ọlọ́run kò bà ẹ́.
Bàbá, ṣẹ́rí ń tẹ́ ẹ sọ yẹn, ọ̀rọ̀ lẹ sọ o. Ní tó jẹ́ ṣòro mi, òun ni ilé tí Àrẹ̀mú ṣẹ̀ṣẹ̀ kọ́. Bàbá, ṣókòjá mẹ́kọ̀ọ́ta jọ ń ṣe ìlọ ni, ilé yẹn ti jọjọ́ orí Àrẹ̀mú lọ.
Bọ̀ náà wí bá bí ọdún 3 sẹ́yìn ní ṣọ́ọ̀bù ìyá Àrẹ̀mú kò gbàṣẹ́ tó mi. Iṣẹ́ iṣẹ́ má bò mí kí má má ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ n kò kọ̀rú lé yẹn. Iṣẹ́ mélòó rẹ̀ Àrẹ̀mú ń ṣe kó ń kọ́lé àbó rí nǹkan.
Bàbá, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ wa fàmójútó o.
Ẹ ó tẹ̀ wá fẹ́ àmójútó kò fẹ́ àmójútó. Ṣó rí bí mo ṣe wà yìí? Yorùbá ti sọ pé tó bá kọjú sí ẹ kó ta, tó bá kọ̀yìn sí ẹ kó ta. Bó bá kù wọ́n nìkan kó tẹ́rù ara ẹ̀ pa, màá tẹ́rù ara mi pa, màá mọ bí mo ṣe máa sọ̀rọ̀ ara mi mbẹ́mi wà.
Ẹ tiẹ̀ mọ tí mò ń rò. Bàbá rẹ̀ mi ti ń dé.
Èmi kò wí bá o, àmójọba.
Ó dà, bó bá wùyìn kẹ́ wí bẹ́ẹ̀, bó wùyìn kẹ́ mọ̀ wí bẹ́ẹ̀, mo rí yín náà.
Ẹ jọ ebi ò ní pa yín, ẹ fún mi ₦10, ẹ jọ ₦10.
Tẹ́nì, ojú ló ń rojú ṣàánú, yé kí n fún ní ₦20 kó má lè pa àbàjẹ́ gbà.
Mi ò fẹ́ ₦20 kò lè tẹ̀ mí, ẹ fún mi ₦10.
Mo ti mọ orí lójú kòkòrò lè rẹ̀ lágbá 200.
Lẹ́yìn fẹ́ ₦200 kò lè tó mi, ₦10 ni mi fẹ́ jẹ.
O tún fẹ́ 200.
₦10 ni mi.
Táíwò, já máa lọ eléyìí tí kò lò.
Jẹ́ mi ò kò lò. Mi ò kò lò náà, mi ò kò lò.
Ọmọ méjì gbogbo Àrẹ̀mú mẹ́kò tí a fún lówó yìí tí ò gbọ́ owó lọ́wọ́ wa. Nínú findings tí mo ṣe, wọ́n jẹ́ kó yé mi pé ó ní owó débi pé ó kọ́ ilé ńlá, àmọ́ kò lè gbébi bẹ̀, kò gbébi bẹ̀.
Níyẹn bọ̀bọ̀ wò yẹn?
Bẹ́ẹ̀ni.
Kí ló wá dé tí ò gbé nílé tó kọ́?
Nǹkan tí mo kàn mọ̀ ni pé ilé mi rẹ́ǹtì ló ń gbé, torí mẹkáníìkì ni òun nìkan dẹ̀ ló máa ń gbaṣẹ́ tí ò sẹ́lómi tó máa ń gbé iṣẹ́ fún iṣẹ́, ó máa ń dúró dè ní. Àmọ́ ilé mi rẹ́ǹtì bẹ̀, ibẹ̀ ló ń gbé, ibẹ̀ náà ló ya wèrè sí. Gbogbo owó tó wá ní pátápátá kò dúró lò kankan bẹ̀.
Ó kọ́lé ńlá, kò dé gbé bẹ́ẹ̀. Bọ̀bọ̀ Táíwò, má tanra ẹ̀. Èèyàn tó bá ti lówó tó kọ́lé tí ò dẹ̀ lè gbé ní ogún ló ṣe nìyẹn kọ́lọ̀.